Ó lágbára. Ah, eléyìí tún lágbára. Ó tójọ́ 3 tí mo ti máa ń sọ̀rọ̀ yìí, tí mi ò dẹ̀ ní yé máa sọ, torí pé kí ni Yorùbá sọ pé tí iná ò bá tán láṣọ, wọ́n ní ẹ̀jẹ̀ ò kí ń tán ní orí èékánná. Mo sọ fún yín pé àwọn ẹ̀yà tí wọ́n pè lẹ́yà Fúlàní yìí, wọ́n ní plan àti agenda láti gba ilẹ̀ mọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olùgbé Nàìjíríà lọ́wọ́, pàápàá àwọn ọmọ Yorùbá. Wọn ò tiẹ̀ wá fi mọ́ nílẹ̀ Yorùbá mọ́ nìkan báyìí, because wọ́n rí nírìí pé ilẹ̀, gbogbo ilẹ̀ tó ń pè nílẹ̀ Nàìjíríà o, àwọn làwọn ní ogún ìbí àwọn ní ogún ìní wọn ni tí bàbá wọn ti pin, tó ti ṣe ìpinnu ẹ̀ fún wọn, àbí tó ti pèsè sílẹ̀ fún wọn lọ́jọ́ tó ti pẹ́. Nítorí ìdí èyí ńkọ́, gbogbo ọ̀nà tó bá lè lò láti make sure pé àwọn gba gbogbo ilẹ̀ yẹn, gbogbo ẹ̀ náà ń wá. Mo sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, tẹ́ ẹ̀ bá gbàgbé, mo ní wọn ò ní wọn ń kọ̀, ìbá bá gbà wọ́n ní 20 ọdún, ìbá gbà wọ́n lọ́gbọ̀n ọdún, ìbá gbà wọ́n ní 50 ọdún, ìbá jẹ́ 100 ọdún ni, ó tẹ́ wọn lọ́rùn. Ṣùgbọ́n they want to achieve it by all means. Àwa dẹ̀ la máa jẹ́ kó ṣeé ṣe. Àwa la máa jẹ́ kó ṣeé ṣe, àwa náà là tún ní jẹ́ kó ṣeé ṣe, pàápàá àwọn tá a pè ní aṣáájú àbí olórí wa, àwọn tá a pè ní adarí wa nílẹ̀ Yorùbá, àwọn ló máa jẹ́ kí kíni ṣeé ṣe. Tó bá tún ní ṣeé ṣe náà, ọwọ́ àwọn ọmọ Yorùbá náà ló tún wà, pàápàá àwọn tó jó lórí wa, because àwọn náà make decision on our behalf. Ẹ máa bèrè, ẹlòmíà máa wò pé kí ni ọ̀gbẹ́ni Ìtúrí tó fi ń sọ nǹkan tó ń sọ yìí. Màá play fídíò kan fún yín. Àwọn nǹkan kan tó jẹ́ pé wọn ò tiẹ̀ lè fààyè gbà ní ọ̀dọ̀ tiwọn, òun náà fi ń lọ̀ yín, tó dẹ̀ yẹ kí àwọn tá a pè ní àwọn àgbàlagbà nílẹ̀ wa kí wọ́n ronú sí, kí wọ́n wò pé ṣé nǹkan yìí, ṣé kí ni àǹfààní tó wà ńbẹ̀ fún wa lákọ̀ọ́kọ́ ná? Ẹlẹ́ẹ̀kejì ńbẹ̀ ni wípé ṣé nǹkan tá a fẹ́ ṣe yìí, nǹkan tá à ń gbà láyè yìí, ṣé kò ní ewu nísìn àti lọ́jọ́ ọ̀la? Because tó bá ti jẹ́ pé nǹkan tẹ́ ẹ fẹ́ jẹ́ ń sìn àbí nǹkan tẹ́ ẹ fẹ́ gbà nìkan lọ́wọ́ àwọn people nísìn nìkan lẹ́ ń consider, tẹ́ ẹ consider ọjọ́ ọ̀la àwọn ọmọ yín, tẹ́ ẹ consider ọjọ́ ọ̀la ìran yín, tẹ́ ẹ consider ìran tó ń bọ̀ lẹ́yìn ọ̀la, á jẹ́ wípé àgbà ìyà lẹ fẹ́ yà. Fídíò tí mo rí yìí, ó ń run mí débi wípé torí mo mọ̀ pé wọ́n ti ń ṣe sílẹ̀ Yorùbá tipẹ́tipẹ́, wọ́n tún ti ń gbé lọ sáwọn ibòmíì ni. Gbogbo ibi tó bá dẹ̀ ti fààyè gbádùn nǹkan báyìí, gbogbo ibẹ̀ ló máa padà di gbígbà fáwọn ará bíi tásìkò bá tó. Ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jìnnà, ẹ jẹ́ kí ẹ farabalẹ̀ kẹ́ ẹ bá mi wo fídíò yìí. Mi ò ní interrupt yín, ẹ farabalẹ̀ kẹ́ ẹ wo fídíò yìí.
People, if not be see finish, if not be see finish, say they underrate somebody. You see this nonsense wey Aboki be wan try for Ubaiso, when this Fulani be wan try, you go try am for their side. Show me one northern state when Benin Enogie dey, no, or when Urhobo Ovie dey, or when Igbo Igwe dey. Show me one of the northern states. Show me Katsina, Kaduna, Jigawa, Nasarawa, even Plateau, Sokoto. When Benin Enogie, therefore install traditional ruler, when e no be Fulani Hausa, e dey. Na just wake up one morning so na wan install whatever for Ubayi, for Benin City, when our great Oba dey, with the whole of the Enogies, Hausa wan come get monarch for Benin. Ah, this see finish, eh? This one na the highest o. See the poster here na, dem be don print poster, even though I dey aware now say dem say dem don go palace go apologize, because the palace fumed against it. That na rubbish now. If dem say make we unite, no mean say we go turn mumu now. We still know our boundary.
Àbí?
We have a constitution wey e generalize the country. Yes, but when it comes to tradition, every state dey unique. We get our tradition wey dey guide us. So no go overdo. You understand? So that is that. I'm glad it did not happen, and I hope it will never happen, because this is the second attempt. They attempt this thing last year before.
They won't give up.
Or some time ago, they attempted this thing before. So if you have that agenda, I mean the Fulani Hausa wey they want plant traditional ruler for Edo, make una kill am. Edo no be Kwara. Because I'm aware that is how you guys took over Kwara.
Ẹgbẹ́ ní ọ̀rọ̀.
Kwara belongs to Yoruba, it's a Yoruba land.
But una just enter kurukere kurukere with una Fulani Islamization agenda, una collect Kwara. And una believe say by so doing, una go go round the country. E go hard una o. Honestly, e go hard una. Because I know say it's impossible because of we, the way wey we wey dey the south still dey ready. Now, some people believe, so many people believe that Islamization is not possible and it's not real. Let me tell you that doesn't believe in it, eh? You are sleeping on top bicycle. You are just behind. These people have that agenda from day one till now, they are not in a hurry.
And they won't give up.
Even if it has to take them 1,000 years to achieve it, they are gradually on it slowly.
They won't give up. I told you. Bẹ́ẹ̀ni.
Now, somebody gave this to me on my comment section. Read it. He said Fulani will take over. Islam will take over Nigeria. And the constitution will be trashed. And Sharia will be implemented. Just read them. At least the picture and the name of the person is there. It was when I attacked, when I was posting, when I posted one of my anti-religious video, and the idiot responded to it with this, telling me they will take over Nigeria. I don't blame them. Because if you look the way things are really going, it's going their way. Because you see, we wey dey south, especially the vibrant youth of the south, what are we good at doing? We dey japa. These people are creating bad governance
I have said this several times.
because Most of them, the uneducated and uncivilized ones of them, are almost like animals. They are good in living in dungeons and in the forest. But that's not our style. The normal southern Nigerian want a better life. And in search of that, we dey easily japa To Europe and foreign countries for a greener pasture.
Go out of the country.
And that is working in advantage of the man, of the Fulani man, who have the agenda of taking over. Imagine all the vibrant youth in the south don japa. It's just a matter of one day, they just blow whistle, they go round up our grandmother, our grandfather, and our sisters wey no japa. Before you know, for where you dey, you go hear say they don announce Islamic Republic of Nigeria. Then e don late. So I beg, I'm begging our people, if Nigeria cannot be one because of this religious bullshit, make dem split am, make dem just split am now. Make everybody came in lane. I happy that day when I hear say Yoruba Nation be don strike, and that was the least of the surprise I could have heard. That was not even in the card. Biafra, no wahala, more than fire down. Because the way the country dey go now, these Fulani people, I think I just read just now, Enugu governor, they plan to give Fulani a portion of land for settlement. By settlement, they take over your territory. See, within the territory of the Federal Republic of Nigeria, every Nigerian has the right to live anywhere.
No doubt about that. No question about that.
Give them one place, they come from settlement. Come from there before you know they will get their king for there as they want to for Benin. So make we stop that rubbish. They must not have that ground. If Nigeria can be one, make everybody maintain in lane. If Nigeria cannot be one, make dem pieces am, make everybody just dey in your job. Which kind of madness be all this one?
So mo lérò pé ẹ ti rí fídíò yẹn, ẹ ti gbọ́ ohun tí arákùnrin yẹn sọ, tí ò dẹ̀ yàtọ̀ sí ohun tí mo ti máa ń sọ láti bí oṣù 4, 5, láti bí ọdún mélòó sẹ́yìn mo ti ń sọ orúkọ tí ọkùnrin yìí ń sọ yìí. Tẹ́ ẹ bá ti lè ṣe àṣìṣe láti lè fún Fúlàní ní ilẹ̀ kékeré kan, gbogbo eléyìí tó ń sọ pé inú igbó náà wọ́n ń gbé, inú igbó náà ṣe kinní kan yẹn, à ń sọ tẹ́lẹ̀ pé ẹnikẹ́ni ò sọ pé kí anybody má lọ gbélé anywhere. Ohun tá à ń sọ kọ́ nìyẹn. A sọ pé anybody has the right to live according to the constitution of Nigeria. Anybody who is a Nigerian has the right to live in any part of the country without any disturbances. Ṣùgbọ́n kò ń you have to be eligible to live in that place. You must have the criteria, the requirement to live in that place. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tá à ń sọ yìí gan, wọn ò ní identity, wọn ò ní identification method kankan láti fi identify wọn pé irú èèyàn báyìí ní lágbájá báyìí jẹ́. So some of them, when they talk, wọ́n á sọ pé ẹ ṣèbí inú igbó náà wọn, their nature is to live in the bush because of their cows, they want to be living in the bush. Ṣé inú igbó yẹn èèyàn kọ́kọ́ ló ní? Tí ò bá tẹ̀ ń ṣe pé èèyàn kan ló ní, ìjọba ló ní. So if you have to live in the bush, you must acquire the land there, because anybody nínú wa, anybody nílẹ̀ Yorùbá àbí nílẹ̀ Ìgbò kankan ní lọ sílẹ̀ Haúsá kó wá lóun kàn lọ jókòó sínú igbó kan bẹ̀, kó wá lóun ṣe òun live life òun bẹ̀. It's not going to happen. Ẹ nífàyè gbarú ẹ̀. Ṣó ṣe wá jẹ́ pé ilẹ̀ títí wá ní South West àti South East nìkan lẹ ti máa ń fẹ́ dọ́rọ̀ ẹ̀ wò?
Ṣùgbọ́n gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, ẹ kò ń ṣe pé wọ́n kàn déédéé wá ń gbénu bẹ̀ yẹn nìkan. Wọ́n ń forí wọ́n ń wá ọ̀nà láti máa súnmọ́ yín díẹ̀díẹ̀. Tó bá ti pọ̀ jù yín lọ, before you know it, these people will be more in number than you. Tó bá dẹ̀ ti lè pọ̀ jù yín lọ, nǹkan kékeré báyìí ló máa ṣẹlẹ̀ tó máa dá sí agídí fún yín. Mo sì ní ọ̀rọ̀ kan tí mo fẹ́ sọ lórí ọ̀rọ̀ bí àwọn tá a pè ní àwọn bí àwọn ọlọ́pàá, àwọn sójà ńlẹ̀ Yorùbá, bọ́n ṣe máa ń treat Yorùbá ẹgbẹ́ wọn tí ọ̀rọ̀ bá ti da Haúsá àbí Fúlàní papọ̀ mọ́ Yorùbá. The way we are treating each other is too poor and it's too bad. The way táwa àwọn tá a pè ní ọlọ́pàá, bọ́n ṣe máa ń judge ọ̀rọ̀ láàrin ẹ̀yà ọmọ Yorùbá ẹgbẹ́ wọn àti lóòótọ́ wọ́n ní ẹjọ́ kì í jẹ́ tẹni ká má mọ̀ dá àbí. Now, tí èèyàn bá dá oko, tí Fúlàní bá wá jẹ oko yẹn, I mean, tí màálù bá wá jẹ oko yẹn, tí Fúlàní bá kó màálù wá sóko yẹn tó wá jẹ oko yẹn, tẹ́ ẹ bá máa padà sọ̀rọ̀, bóyá ẹni yẹn o, ó wá ní nǹkan kan tó fi ṣá màálù yẹn ni o, àbí ó yìnbọn fún ni o, àbí ó pa màálù yẹn ni o, ẹ̀bi ta ni? Ṣé ẹ̀bi ẹni tó lóko ni pé màálù wá jẹ oko ẹ̀ ni, àbí ẹ̀bi Fúlàní tó kó màálù wá sóko olóko tó wá jẹ oko olóko? Ṣùgbọ́n tẹ́yìn bá máa padà máa dájọ́, kàkà kẹ́ ẹ gbè lẹ́yìn ọmọ ìyá yín, ẹ̀ẹ́dẹ̀ tún kò dẹ́ ṣùgbọ́n ẹ̀kan gbè lẹ́yìn ẹ̀, ẹ gbè lẹ́yìn ẹ̀ torí pé ó jàre ni. Kàkà kẹ́yìn gbè lẹ́yìn ẹ̀ kẹ́ ẹ dájọ́ tó máa favour ọmọ ìyá yín, ẹ̀ máa dájọ́ against ọmọ ìyá yín. Ibi tí mo wá ń lọ lẹ́nìkan nìyẹn. Tí ẹ bá fi lè fàyè gba àwọn Fúlàní yìí padà, tẹ́ fàyè gbà wọ́n, ṣe ti gbọ́ pé wọ́n fẹ́ lọ máa install àwọn, kí ló ti ń pè wọ́n, monarch sí ilẹ̀ àwọn Benin? Àwọn èèyàn dẹ̀ nígbà wọn ò ní fàyè gbà. Mo sì rí fídíò kan ní ṣé lè ní àbáná níbi táwọn àwọn Benin sìn, wọ́n ti ń lé Fúlàní kúrò lórí ilẹ̀ wọn. Àwọn vigilante wọn, wọn ò fàyè gbà kí Fúlàní máa kó màlúù wá síbẹ̀ ẹ̀ mọ́ sìn. Àti Fúlàní o àti màálù o, wọn ò fàyè gbà anybody wọn mọ́, because wọ́n rò pé tí wọ́n bá ti lè ráyè tẹ̀dó síbẹ̀ yẹn, problem náà máa padà máa create tó bá yá. Ṣùgbọ́n àwa Yorùbá, bóyá ìbìkítà ló máa ń ṣe wá ní o, ó dìgbà tí nǹkan yẹn bá wá di wàhálà mọ́ wa lọ́wọ́ ká tó mọ̀ pé wàhálà ti wọlé wá. Ẹ jẹ́ jẹ́ àwa nǹkan ṣe kí ẹ má bàa fi ilẹ̀ Yorùbá pìtàn. Tẹ́lẹ̀ mi ti máa ń sọ tipẹ́tipẹ́ tẹ́lẹ̀ pé tẹ́ ẹ̀ bá ṣọ́ra, pàápàá àwọn tá a pè ní orí adé, tá a pè lọ́ba nílẹ̀ Yorùbá, tẹ́ ẹ̀ bá ṣọ́ra, wọ́n padà máa padà fi àwọn emir replace yín lórí ìtẹ́ yín ni. Ẹlòmíà sọ pé kò lè ṣe, kò lè ṣeé ṣe, kò lè ṣẹlẹ̀. Ẹ dúró dìgbà náà, ẹ jájọ máa wò ó. Tó bá wù yín, kẹ́ ẹ má gbé gbèsè tó yẹ kẹ́ ẹ gbé nísìnyí, kẹ́ ẹ máa fi wọ́n joyè káàkiri ìgbèríko yín, kẹ́ ẹ máa ní torí wọ́n ti gbé 500 million kan fún yín, àbọ̀ gbé 1 billion kan fún yín, owó tẹ̀ níná tán àbí. Tó bá wù yín, kẹ́ torí owó tẹ́ máa gbà lọ́wọ́ Fúlàní àbí torí màálù tó máa kó fún yín, kẹ́ ẹ máa fún wọn ní oyè, kẹ́ ẹ máa fún wọn nílẹ̀. Á jọ ṣe ojú gbogbo wa. Ó wá ṣeéṣe kó jẹ́ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí kó má tí ì máa wá sí ìmúṣẹ nísìnyí, kó jẹ́ pé lẹ́yìn bí 20 ọdún, 30 ọdún lẹ́ máa tó máa rápẹ̀rẹ̀ ẹ̀. Ṣùgbọ́n gbà tó máa ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ̀pa ò ní bóró mọ́, because a ti bọ́ sórí. Òun ni àwọn àgbà tó dáa tán fi ń sọ wípé kékeré báyìí láti ń pẹ̀ka ìrókò, tó bá dàgbà tán, wọ́n ní apá ò ní ka. Mo tún ti wí eléyìí náà o. Èyí tí mo tún rí lẹ́nìí, mo ní kí wọ́n fi tó yín létí kẹ́ ẹ lè mọ̀ pé agenda táwọn ará bíi ní láti Islamize Nàìjíríà ni o, àbí láti take over Nàìjíríà ni o, agenda yẹn ṣì wà síbẹ̀. Wọn ò dẹ̀ ní give up, wọn ò ní dalẹ̀ láíláí. Kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe àfi tẹ́ ẹ bá lé wọn kúrò lórí ilẹ̀ yín, tẹ́ ẹ fàyè gbà wọ́n láti tẹ́ ẹ fún wọn ní too much free hand. Àwọn tó bá mọ ìtàn Fúlàní, wọ́n mọ̀ pé Fúlàní, tẹ́ bá ti fún wọn láyè kékeré báyìí, fúnra wọn náà máa fi àyè yẹn débi tó máa fi gbà wọ́n débi tó wípé tó bá yá, wọn lé nǹkan fúnra yín. Ẹ̀yin tẹ́ fún wọn láyè yẹn, wọ́n lé yín kúrò lórí ilẹ̀ yẹn. That is how they do. Wọ́n ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá. Ọ̀pọ̀lọpọ̀ ní òkì mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ náwọn ilẹ̀ tí ó bá ọ̀pọ̀lọpọ̀ wa ilẹ̀, ohun tó ń ṣẹlẹ̀ ní agbègbè wa nìkan la mọ̀. Ẹlòmíì nǹkan tó ṣẹlẹ̀ ní òdìkejì ilé ìlú ẹ̀gan kò mọ̀. So ṣùgbọ́n àwọn tá a ní access information, tá a rí nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri, a mọ̀ bó ṣe ń ṣe.
A mọ̀ pé ìwà wọn fún mi nílẹ̀ díẹ̀ kí n gba gbogbo ẹ̀ lọ́wọ́ ẹ ni. Ẹ má sọ pé àsọ fún yín, torí pé wọ́n ló ń déwájú, ó ń dẹjọ́, ó dẹ̀yìn, ó daṣọ. Tó mi ò ní sọ jù báyìí lọ o. Gbogbo ibi tó báyìí kí fídíò yìí dé, ẹ̀jọ̀ bá mi pín débẹ̀, kó dọ́dọ̀ àwọn àgbàlagbà ilẹ̀ Yorùbá, kí wọ́n mọ̀ wípé àwọn ará bí yìí kò ń ṣe ní tẹ́ ń gbé tẹ́ ń mú lọ́rẹ̀ẹ́, kò ń ṣe ní tẹ́ ẹ máa lẹ́ ń fún lóyè. Ṣáwọn ọmọ ilẹ̀ Yorùbá ti tán nílẹ̀ Yorùbá tẹ́ fi lọ́ ń fájòjì lóyè ni? Irú oyè tẹ́yìn fún wọn yẹn, ṣé wọ́n ń fún àwọn ọmọ yín bẹ́ẹ̀ nílẹ̀ tiwọn? Ṣé wọ́n ń fún wọn bẹ́ẹ̀ nílẹ̀ lọ́dọ̀ tiwọn, àbí ṣé wọ́n ń talẹ̀ fún wọn kọ́pa lọ́dọ̀ tiwọn? Ẹ jẹ́ ká jọ rò ó, torí wọ́n ní ohun tá a bá rò gígùn ní gún. Mo wí tèmi náà o, mo tún wí tẹ́lẹ̀ yìí náà. A ò ní fi eléyìí ṣe àsọmọ. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ bá wa pín ètò yìí, ẹ jẹ́ kó dé wo ibi tó bá yẹ kó dé, kó tó dìgbà táwọn tó ní oore ọ̀fẹ́ láti padà ríra wa. Orúkọ tèmi ò tí yí padà, Yorùbá Space náà ni mò ń jẹ́. Mo kí yín pé ó dàbọ̀.